Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adékọ̀yà, ẹ káàbọ̀ sá. Èyẹ sílẹ̀ èyẹ èyẹ o. Olórin wa ti dé. So first part tẹ́mi ṣe nìyẹn. Ó máa gbé microphone yìí. Ladies and gentlemen, to no other person but someone I have so much respect for. I love his music. I'm a great fan of his music. This man is great. I love his gift. Humble to a fault. He's handsome. His voice is handsome. I love him. I celebrate him. Oh, oh, oh. Sir, ó gbọ́ orin kan, àwọn ọmọ jẹ̀bẹ̀ kí tó lè sáré kọ́kí tó lọ́ máìkì yẹn. Orin gidi ni o, orin gidi. Ṣẹ́ sí ká. Ibi mo gbà kọjá, àwọn kan gbà bẹ̀ sọ́dá. Oúnjẹ tó bá rà mí. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Àrùn mélòdì ló ní ìkọrin. Àrùn mélòdì lọ́kàn ló borí sí mi lẹ́nu. Ẹ má wọlé, ẹ má nà mí lọ́wọ́. Olórin ni yín, èmi náà wá sọ̀rọ̀ ní. Ẹ má nà mí lọ́wọ́ sẹ́, gómìnà. Ẹ ṣe mo dúpẹ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìwọ nìkan ni mo ní. Ayé àti lọ́run. Ẹni bá níyọ̀, ó ti lóhùn gbogbo. Olúwa ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Olúwa ìwọ nìkan ni mo ní. Ayé àti lọ́run. Olúwa ẹni bá níyọ̀, ó ti lóhùn gbogbo. Alágbára o, aláìní ràn mí lọ́wọ́. Ó bá rí bẹ́ẹ̀, owó mi tí mo ti bẹ̀rẹ̀. Ó wà pé ní àbí tí mo wà yẹn, ìgbọ́kúgbọ̀ ọ̀dọ́ rẹ̀ bóyá kí n bọ́ síbi. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀, yóò àwọn nínú àyíká mi padà. Kíákíá àwọn mi lẹ́wù o, àwọn aṣọ ẹ̀kọ́ kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi o. Ẹ̀gbórí yín sókè, ẹ̀yin ẹnu
To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.